Ọmọ pé dídíbọ́ ló ń díbọ́.
Ó ń díbọ́ ni.
Kábíyèsí ọkọ mi o.
Yóò dáa fún ọ, ara rẹ ó le. Orí ò ní bàjẹ́.
Àṣẹ, àṣẹ. Ah, àṣẹ, àṣẹ.
Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ.
Àṣẹ kábíyèsí.
Sọ́ra àwọn ìyá mi ìṣòro nǹkan wọ́n ní jáwé kan wá, mo bí wọ́n pé ewé kíni, wọ́n lé ewé ikú tí gbọmọ lọ́wọ́ ẹni, ikú ò ní gbọmọ lọ́wọ́ àrùn ò ní gbọmọ lọ́wọ́ rẹ.
Ah, àṣẹ kábíyèsí. Àṣẹ kábíyèsí.
Ẹ̀ẹ́d dùnní torí ẹ̀ tó bá ti ń kì mí mẹ́sàn-án mọ́ bàbá, ó ní nǹkan tó ń fẹ́ gbà lọ́wọ́ mi. Kí ló wà lọ́kàn rẹ̀?
Ah, kábíyèsí o, inú mi dùn ní òde tẹ́lẹ̀ ń bá yín lọ yìí.
Ẹyọ.
Inú mi dùn, ayọ̀ mi kún.
Orí òde tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìwọ ló tọ́ sí.
Ẹ ṣé kábíyèsí.
Ìwọ ló yẹ kó o bá kábíyèsí jáde, ó sì di dandan kó o bá kábíyèsí jáde.
Àṣẹ kábíyèsí.
Torí ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe.
Àṣẹ kábíyèsí.
Ọlọ.
Àṣẹ.
Ọlọ.
Ẹ ṣé.
Ẹ kó o múra sílẹ̀ kó o yá lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó dàbọ̀.
Kábíyèsí o.
Kínú?
Ah,
Ó tún kù nìbọn ró.
ó tún kù.
Ó kù nìbọn ró yàtọ̀.
Pick up.
Ẹ ọmọ rẹ̀.
Action.
Kábíyèsí.
Ẹ bẹ̀rẹ̀ lórí wípé ẹ rántí tẹ́fẹ́.